Anyway, nǹkan tí mo fẹ́ sọ, kò sí òfin kan. Ọkọ ló lórí aya ní Bíbélì àti Kùránì sọ. Kò sọ pé ọkọ ló wà in charge òbò aya àbí obìnrin ló wà in charge òkú ọkùnrin. Àwọn obìnrin ní integrity, a ní pride, a ní dignity, a dẹ̀ ní bẹ̀rù Ọlọ́run. Òun ló fi dàbí ní pé à ń keep ara wa. Obìnrin tó bá obìnrin mi tiẹ̀ kì í fẹ́ kóbìnrin máa, hello, mi kì í fẹ́ kóbìnrin máa sọ pé òun keep ara òun nítorí ọkọ, àbó òun keep ara òun, òun ní pride, òun ní dignity torí pé òun wà nílé ọkọ. Ṣé tó bá sí nílé ọkọ, ṣé ò bá jẹ́ ajá ni? Obìnrin láti fúnra rẹ̀ ní self dignity, ó láti ní self respect kó tó di pé bóyá nítorí ọkọ kan ló ṣe ń keep ara ẹ̀. Ṣé tó bá sí nílé ọkọ, ṣó máa di ajá sí gbòòrò ni? Tó túmọ̀ sí wípé ẹ̀yin ọkùnrin, mo fẹ́ kẹ́ respect this fact. Mo fẹ́ kẹ́ ẹ̀yin ọkùnrin respect fact wípé lóòótọ́ ẹ̀yin ló lórí, ẹ̀yin ni ọkọ, ẹ̀yin lọ́kọ ló lórí aya, ẹ̀yin ni baálé ilé, kò sí equality, but mo fẹ́ kẹ́ respect ẹ. Ẹ má push ẹ, ẹ má máa take obìnrin for granted. Ẹ má máa feel wípé n tẹ́ fi ṣorí, obìnrin ò fi ṣorí bẹ́ẹ̀. Tó dífá sí pé wàá fi obìnrin lẹ̀, wàá lọ sábúrò for 4 good years, wàá wá dé, wàá wá sọ pé o bá nǹkan kan lórí fóònù obìnrin yẹn, ó ń cheat on you, o ò ní fẹ́ mọ́. Ìkànnì ẹ. Ṣé abroad tí wọ́n lọ for 4 years yẹn, ṣé ò dóbò? Àwọn nǹkan míì wà tí obìnrin máa rí tó máa mójú kúrò, tẹ́yìn náà máa rí tó yẹ kẹ́ mójú kúrò. Tó o bá ti sí níràwọ́ tó obìnrin, bóyá tó ká nǹkan kan mọ́ lọ́wọ́, tó wá di pé bóyá obìnrin yẹn wà kíá, mo ṣe ń bọ̀ láti side obìnrin náà o, tó wá ka mọ́ lọ́wọ́, tó dẹ̀ rí pé ìwọ ló fà á pé o ò sí ní sàkání ẹ̀, ìwọ̀nba ní kẹ́ ẹ wo koko mọ́. Tó bá tiẹ̀ ti délé, má gbìyànjú láti fẹ́ wo messages ìyàwó ẹ àbí fẹ́ wo fóònù ẹ̀, torí pé ọ̀pọ̀ òjò lè ti rọ̀ tí ilẹ̀ ti fi mú, o lè sọ. Just like bójò ṣe rọ̀ lọ́dọ̀ tiẹ̀, ara ẹ ò kí ń ṣegi, bẹ́ẹ̀ lára obìnrin náà ò kí ń ṣegi. Obìnrin kò ní dignity, wọ́n ní self respect ni. Ẹ má fi pé bóyá bí ara tí yóò ṣe kí ń ṣegi bẹ́ẹ̀ ṣe wá ń ṣe pé fún ọkùnrin mi nǹkan kí fẹ́ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí tóbìnrin ni, ká má sọ pé yàn ń ṣàbòsí. Bí òbò tuntun ṣe ń wo ẹ̀yìn dó, bẹ́ẹ̀ náà lóko tuntun máa ń wo obìnrin dó tẹ́ ẹ̀ bá mọ̀. But self respect àti dignity àti pride tóbìnrin ní, òun ni wọ́n fi ń keep ara wọn. Ẹ má mi ìdẹ̀ kí fẹ́ máa sọ̀rọ̀ sí bẹ́ẹ̀. Tí bá rí tẹ bá fẹ́ hùwà yẹn, mo máa ń fẹ́ mẹ́nu débẹ̀. Ẹ má fi pé mi ò mọ̀, mo kàn máa ń fẹ́ wéèvẹ̀ kí má sọ rárá ni, torí ìgbà míì tá bá fún obìnrin ní little kinní báyìí, wọ́n máa take a mile ni. So nítorí èmi ìṣe kí fẹ́ máa sọ̀rọ̀ ń pa ìbọn. Ẹ má fi wípé bí òbò tuntun ṣe ń wù yín, okó tuntun ò kí ń wu obìnrin. Ẹ má fi pé bí òbò tuntun, bí òbò ṣe ń sú yín nínú ilé, okó yín ò kí ń sú obìnrin náà nínú ilé. Ẹ má rò bẹ́ẹ̀. Ẹ máa lọ for years, ẹ máa ẹ dẹ̀ mọ̀ pé for years tẹ wà yẹn, ẹ ń dóbò níbi tẹ wà, ẹ ń dóbò níbi tẹ wà. Ẹ fi obìnrin kan sílẹ̀, ẹ bẹ̀ ń dóbò níbi tẹ wà, ẹ wá dé, ẹ wá ní pẹ́pẹ́sẹ́ kan. Ṣé ńgbà tí wọ́n fobìnrin sílẹ̀ for years, tí obìnrin tó rí látàárọ̀ dalẹ́, kò ní réyàn kankan tó máa bá sọ̀rọ̀? Bọ́ọ̀ bá tiẹ̀ dóra wọn, kò ní lẹ́ni tó máa check on kinní kan. Bọ́ọ̀ bá tiẹ̀ dóra wọn, wọn ò ní fọwọ́ gba nídìí, wọn ò ní fọwọ́ gbéra wọn lọ́yànjò. You must be silly. Tó bá dẹ̀ wá rí bẹ́ẹ̀, kó má ẹ má wá òfin ju kókò ṣe wá rí. Ẹ̀yin obìnrin kan náà ẹ stupid, ẹ̀yin kankan náà silly. Ó tọ̀rọ̀ ni máa sọ. Wá gbọ́ bá ṣe ń sọ yìí, tó tí ọkọ ẹ ò bá sí nílé, tó lọ for years, tó wá lọ get ara ẹ nínú nǹkan tó ń ṣe, you should be very very sensible láti má keep anything sórí fóònù ẹ. Sórí nǹkan tí ọkùnrin ò bá rí, tí ò bá gbọ́, tí ò bá rí, kò kí ń jẹ́ ẹ̀gbin fún wọn. Àwọn náà máa ń fẹ́ kó o forgive fún wọn, but àwọn ni wọn ò kí ń fẹ́ forgive tí irú nǹkan báyẹn bá ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó bá ṣẹlẹ̀, society fàyè gbà wọ́n wá ní ọkùnrin ní nà ayé láyé ọkùnrin. Èmi gan sọ ayé ọkùnrin láyé tí ń ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tó bá jẹ́ ìwọ tí obìnrin ni ò kí ń ṣe gbọ́ sétí, bọ́ ọkùnrin á ṣe á tún fi yanga láàárín àwùjọ. So tó ti dúfá fi pé ìwọ lè rí messages lórí fóònù ọkọ ẹ, kódà o lè gbọ́ pé ọkọ ẹ ń bóbìnrin mi ìgbélé bẹ́ẹ̀, obìnrin ọkùnrin ò gbúdọ̀ gbọ́rù nǹkan báyẹn nípa ẹ̀. Tí ọkùnrin bá ti lè mọ̀, marriage yẹn ti tán. Kódà kó jẹ́ pé o ti lọ for 6 years, jẹ́ kó máa rò ó nínú orí ẹ̀ pé ó ń ṣe gbádá, jẹ́ kó máa fún ní information, ṣùgbọ́n kó má mú ẹ báyìí.
The moment tí ọkùnrin bá ti mú ẹ báyìí, bóyá nínú fóònù ẹ ó rí o, bóyá nínú pé bóyá ó ká ẹ o, kó jẹ́ pé òun ló lọ for 10 years, marriage yẹn ti tán, kò sí nǹkan tó lè ṣe mọ́. Níbi tí wọ́n selfish dé nìyẹn. Níbi tí wọ́n selfish dé nìyẹn, marriage yẹn ti tán. Èmi ò mi ò ọkùnrin tó bá fobìnrin lẹ̀ for years, tó wá expect wípé kinní kan, bóyá ọkùnrin, bóyá obìnrin tí òbò ẹ ti dí, bóyá èmi ò ní parọ́ fún yín, bóyá obìnrin tí okó ti sú, tó ti wọ menopause, tó ti dàgbà, táwọn ọmọ ẹ ti ń bímọ. Ẹ̀yin lẹ gbọ́ pé ìyá àwọn ìyá ọkọ ẹ ṣàgbọ́ tó ń sì jíìsì ọkọ ọmọ wọn, àwọn ìyá tó ti darúgbó nìyẹn. Bọ́ obìnrin tó sì wà lẹ́nu okó, ó filẹ̀ for years, ó wá dé, ó fẹ́ máa tọpinpin pé ta ló do, ta ló bá sùn, ta ló kiss ẹ̀, ta ló fọwọ́ gbé lọ́yàn. Ó ìyẹn ló wá ń bá ká tó o dẹ̀ mọ̀ nínú ọkàn ara ẹ fúnra rẹ wípé ìwọ gọ́gọ́ fúnra ara ẹ ò ń dóbò ta, ò dóbò níbi tó wà. O mọ̀ pé ibi tó ti ń bọ̀ ó dóbò. Kì í ṣe gbogbo obìnrin ló ń ṣe. Kò dẹ́ ṣe pé obìnrin tó ń ṣe wọ́n bóyá wọn ò hólì. Wọ́n ní nǹkan tá a bá fi sílẹ̀ léwúrẹ́ ń gbé. Tó o bá ti mọrú ìyàwó tó o fẹ́, tó o bá ti ń lọ sọ nǹkan ẹ mọ́ dì í, àbí tó o bá débi tó ń lọ tí ẹni kó o kọ́kọ́ mú gbọ́n, kó o fa nǹkan ẹ mọ́ra. Ó léwu láti fobìnrin lẹ̀ for years, kó o má rí, kó wá fi pé bóyá èèyàn kan dé, o wá fẹ́ máa wo orí fóònù ẹ, fẹ́ máa wò orí ẹni tó sọ̀rọ̀ lórí platform yẹn, orí ẹ ti burú ipe ó ń kọ́ wọn ní immorality. Immorality ò fowó ìwọ òdóbò níbi tó wà. A máa sọ òótọ́ fún yẹn ní immorality. Ta ló sọ fún yín pé okó mi ò kí ń wo obìnrin dó? Ta ló sọ fún yín pé òbò obìnrin náà ò kí ń gbé pẹ́lí, pàápàá àwọn tó nídọ̀? Ta ló sọ fún yín pé òbò wọn ò kí ń gbé pẹ́lí? Ta ló sọ fún yín pé ọkùnrin obìnrin ò kí ń rí ọkùnrin tó fine tá a dẹ̀ máa kọ́ọ̀mù sára? Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Ta ló sọ fún yín pé òbò obìnrin ò kí ń le tó bá rí ọkùnrin tó ní tó dúró déédéé? Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Gbogbo bí okó tí yín ṣe máa ń le tẹ́ ẹ bá rọ́mú, tẹ́ ẹ rí fùrọ̀, tẹ́ ẹ rí dì í, bẹ́ẹ̀ náà ni òbò obìnrin máa ń le tó bá rí okó tó dúró nínú ṣòkòtò. Bẹ́ẹ̀ ni tí ọkùnrin dúró tó fine, tó dùn, tó dẹ̀ lóko tó da, tó fi perfume tó da sára, òbò obìnrin náà máa ń le. Wọ́n kàn máa ń gbójú kúrò nítorí dignity ni. Ẹ má tanra yín, ẹ má tanra yín. Òbò wọn náà máa ń le. Nísìnyí, òbò obìnrin jáàmù ọkùnrin tó dẹ̀ ń rí lójoojúmọ́, lọ́kùnrin tí súra ẹ̀ ti ń wà, tó ti súra ẹ̀ ti ń fà. Ìwọ ọkùnrin tó dẹ̀ jọ́kọ ò sí around for years, ó dẹ̀ ń rìn, ó ń rìn, ó ń bá the same man pàdé every time. Anytime tó bá ti rí the same man ní lòbù ẹ̀ máa ń le, ní abẹ́ ẹ̀ máa máa tutù, ní gbogbo orí ọmú ẹ̀ máa dìde dúró. Bó bá ti sùn, kò lè sùn. Gbogbo ìgbà ló máa fi pillow sáàrin ẹsẹ̀ méjì, ló máa pọ́n, ló máa fòbò dó pillow kárẹ̀ ẹ̀ bẹ́ẹ̀ wálé. Wà wá ní jọ́kọ̀jọ́kọ̀ ìdágìrì òní mú wọn ní dóra wọn. You must be a joker. The same man tí kò dẹ̀ ṣe pé ìwọ tó o lè kọ́ọ̀bù ẹ̀, tí òbò ẹ̀ bá ti tó bá ti rí ọkùnrin yẹn tó bò ẹ̀ bá le tó délé, ìwọ wà lé tó máa so mọ́, tó máa jẹ́ kí ọ̀jẹ̀ ẹ̀ wálẹ̀. O ò sílé, o ti lọ for years. Ó dẹ̀ ń rí particular man every time. Ó ń rí every time tó ń rí báyìí ní òbú ẹ̀ ń le. Nàìjà dẹ̀ náà jọ wà, ìwọ wà l'abroad. Òbú ẹ̀ á dẹ̀ máa le every time. Adélé á lọ máa so mọ́ pillow, á máa fi pillow sábẹ́ kó dẹ̀ lọ. Òbú ẹ̀ dẹ̀ le, òbú ẹ̀ dẹ̀ le, òbú ẹ̀ dẹ̀ le. Ìjọ kan fúnra rẹ̀ ló máa pe ọkùnrin yẹn wọlé náà, máa lọ dóra wọn. Má tanra ẹ. Tó bá wà ń bẹ̀, different ball game ni. Tí òbú ẹ bá lè délé, bó bá tiẹ̀ rí ọkùnrin yẹn tó bá délé, wọn á do ara ẹ wálẹ̀. Bẹ́ẹ̀ òbú ẹ lé every time, and the nearest person sí òun ni ọkùnrin tó ń jẹ́ kó bù ẹ lé. Ìyẹn náà wá láti wá wò ó báyìí pé ọkọ ẹ ò sí lé, ó dẹ̀ máa ń ṣe sí mi, ó máa ń ṣe sí mi. Tó bá fokó lọ, èmi ni ẹ á gbà, á gbà, á dẹ̀ kó sí lórí. Ó ṣeé ṣe kó wá lọ kárú ẹ̀ lórí fóònù. Ṣé obìnrin yẹn ló máa blame, àbí wọ́n tó ti lọ for 4 years? Ìwọ dẹ̀ bó ṣe ń ṣe é, bí wọ́n òbò ọkọ ẹ̀ ṣe ń le sí ara obìnrin míì nígbà tí òtútù bá mú, nígbà tí ilé bá dá, nígbà tí ara ẹ̀ bá ṣe, bẹ́ẹ̀ náà lòbò obìnrin míì, òbò ìyàwó ẹ̀ ń le nínú ilé. Ẹ má máa treat obìnrin bẹ́ẹ̀ ni pé igi ni wọ́n, bóyá special. They are not, nobody is special. Obìnrin ò special. Dignity la ní, self respect la ní, self discipline la ní.
Kò sí nǹkan kan tó kò sí. Àní oògùn tí kì í jẹ́ kó bò wá le, àní oògùn tí kì í jẹ́ kí a rí ọkọ tó máa stop wa láti máa ojú wa ò fọ́. Àwa náà mọ ọkùnrin tó dáa. Ojú wa ò fọ́, a mọ ọkùnrin tó kátó. Ojú wa ò fọ́. Bí ojú tí yóò ṣe fọ́, bẹ́ẹ̀ ṣe mọ obìnrin tó lọ́mú tó ní fùrọ̀, bẹ́ẹ̀ náà lójú obìnrin ò fọ́ tóbìnrin mọ ọkùnrin tó lóko. Obìnrin mọ ọkùnrin tó lóko gidi, obìnrin mọ ọkùnrin tó kátó, tó dùn rí mọ́yàn. But èṣù tó wà ń bẹ̀ ni wípé ẹ má ká má ṣeré ní bèbè ẹ̀. Ọ̀nà àti má ṣeré ní bèbè ẹ̀ ni pé ìwọ ọkùnrin tó bá sílé, provision wo ló ń ṣe? Báwo ló ṣe engage ìyàwó ẹ̀ sí? Ó dẹ̀ ti wá lọ náà, ọdún mélòó ló lọ tó fi padà wá mú ìyàwó ẹ̀? Ó dẹ̀ wá ṣe wá pẹ́ nìyẹn, wá dé padà. Má béèrè ẹni tó ti dó ìyàwó ẹ̀, má béèrè okó tó ti dó. Bó o bá rí nǹkan tó fara jọ gan, má jẹ́ kó ní ẹ lára, nítorí pé ìwọ gọgọ ọkùnrin tó fẹ́ ní lára yẹn, you are not angel. O mọ ìwọ náà dóbò níbi tó lọ, o mọ. Jésù ṣá sọ pé ẹni tó bá ti ẹni tó bá ní ẹni tí ò bá dẹ́ṣẹ̀ ní kó sọ òkò àkọ́kọ́. Báwo ni wọ́n ṣe fẹ́ sọ òkò àkọ́kọ́ mọ́ ìyàwó ẹ̀ nígbà tó jẹ́ pé the same nǹkan tó fẹ́ sọ òkò àkọ́kọ́ fún ìyàwó ẹ̀, wọ́n gan ṣe níbi tó wà lọ́dún 4? Ó easy bẹ́ẹ̀. Kí ló dé tó ṣe paramọ́ kó má dóbò mi? Kí ló dé tó ṣe paramọ́ kó má dóbò mi? À ní pé kọkùnrin kóbìnrin ṣe, bọ̀tẹ́ bá rí obìnrin ẹyọ kọ̀ọ̀kan tó tasẹ̀ gẹ̀rẹ̀, tẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé tí ẹ bá ti travel for years, tí obìnrin yìí kọ̀ọ̀kan ti tasẹ̀ gẹ̀rẹ̀, ẹ máa mọ̀ pé ẹ̀yin lẹ kọ̀sẹ̀. Ẹ máa mọ̀ wípé distance relationship, ẹ máa mọ̀ wípé separation yẹn ló kọ̀sẹ̀. Ẹ má wá lè koko mọ̀ pé no, marriage yẹn máa tán ni, tí o dẹ̀ mọ̀ pé ìwọ gọ́gọ́ ò mọ̀ odóbò níbi tó wà. Ṣé tó tútù bá mú, ṣé ìwọ kò ń ṣe bí obìnrin ṣe ń fìlò òtútù ìwọ náà ṣe ń fìlò òtútù ni? Ṣé ìmọ́lẹ̀ kò ń ṣe ọjọ́ tó ń kárí ayé ló kárí ibi tó wà ni? Ṣé ẹ̀jẹ̀ tó wà lára tiẹ̀, ṣé omi ló ń ràn nínú ní ara obìnrin ni? Self respect la ní, self dignity la ní, self restraint la ní. We are not different from ọkùnrin being in terms of feelings.
Hello.
Hello.
Hello, Aunty Yinka.
Mo ń gbádùn yín.
Mo fẹ́ sọ experience mi ni mà. Nípa nǹkan tẹ̀ ń sọ lọ́wọ́ yìí. Time kan mo lọ sí Dubai. So bòbó yẹn máa ń bá mi ṣe bàtà. So ó ní láti wá máa gbé mi lóòtẹ́ẹ̀l. Àwọn Arabs ni o, láti lọ máa wo design bàtà tí mò ń ṣe. Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ ni.
Kẹ́ mọ̀ pé ó dé stage kan. Ó gbé mi first day, second day, three, third day. Máa lọ wo bàtà yẹn. Kò ṣe pé show feelings sí mi o. I was now developing interest for him. Mo wá máa rí pé màá kàn wet. Mo máa wet ni mà. Mo máa wet. Wọ́n á máa ń gbàdúrà pé Ọlọ́run máa yẹ kí bọ́bá iṣẹ́ fọwọ́ kàn mí, pé kó má ṣe dì mí lọ́wọ́ mú, pé tó bá dì mí lọ́wọ́ mú, Máa bọ̀ wọ́n sí mi, ó máa bá mi sùn.
Ẹ máa dóra yín.
Máa bá wo pé tí máa dò tẹ̀ mi tó bá já mi sílẹ̀, iṣẹ́ ló dẹ̀ pa wá pọ̀. Mo kàn ń lọ wo àwo design tó bá ti ṣe fún láti China, á fún wọn mi pé ṣé mo like ẹ̀ báyìí, ṣé bàtà Cassandra ni bàtà yẹn gbà yẹn, ṣé mo like ẹ̀, ṣó fine, ṣó wà okay, kí ni adjustment tí mo need? But intimacy yẹn pé à ń ríra the first, the third, the second, third day, fourth day. Mo ní láti sọ fún pé kó má wàá pick mi lóòótọ́ mọ́. Màá wá máa bá, because a máa lọ sí Sharjah láti bọ́ Dubai, a máa lọ sí Sharjah ní nígbà yẹn. It was a long drive. Mo máa wet lọ wet bọ̀ ni. Mo máa wet lọ wet bọ̀ ni. Bó ṣe ń ṣara ayé, òun ló ń ṣara ọ̀run. Àwọn ọkùnrin máa ń bìbí pé káwọn fìyàwó àwọn sílẹ̀ 10 years. Èmi, I'm talking from experience.
O ò lè bá bẹ́ẹ̀, wọ́n á ti do ẹ̀kọ́ bó ṣe ń ṣe yín sọ̀hún.
I was left for 14 years. Ọkọ mi á tún máa bá yín sọ̀rọ̀, ó wà sọ́fì. Kò sọ̀rọ̀ ọ̀rọ̀ àpọ́nlé lẹ́nu ẹ̀.
So 14 years yẹn, ẹ̀dọ́ kó kọ̀ọ̀kan?
Ah, ńgbà tó rí mi ò dàrú. Ńgbà tó yá ni.
Mo rò pé fẹ́ parọ́ pẹ̀ ẹ̀dọ́kọ ni.
Ṣé kí n sọ fún yín, for 8 years mo dúró bẹ́ẹ̀ mà. For 8 good years. My friends were now like, ọ̀rẹ́ mi tó bá mọ ohùn mi, tó bá ń gbọ́ ohùn mi, wọ́n á mọ̀ pé mi ni mò ń sọ̀rọ̀. Wọ́n láti máa sọ mi pé kí ló ń ṣe kọ́ mọ̀ fè ó fẹ́ para ẹni. Ọkùnrin tó kọ́ bá mi sọ̀rọ̀ lẹ́yìn yẹn, àjọ ń jó ní club, àṣírí lọ́pọ̀ mi àtàwọn ọ̀rẹ́ mi. Ó wá ń bá mi sọ̀rọ̀, àwa lọ sọ̀rọ̀ nínú káì. Ọ̀rẹ́ mi kan láti tẹ̀lé mi lọ, ó ní kó gbé mi lọ́kọ́ lọ bá mi sùn. Ó wá bí mi, ó ní, "When last did you make love?" Ọ̀rẹ́ mi ní 8 years. Ó ní mo wá bí mo ní, "How did you know?" Ó ní, "It's written all over you." Ó ní mo dàbí ẹni tájá gbé lọ́mọ lọ.
Bẹ́ṣe káràmásìkí okó àbí?
No, ó ní mò ń hó wípé mo wípé mi ò àìní àì máa make love mi pé ó jẹ́ kí n máa ó yẹ, ó ní beauty mi wà depreciated. Ó ní mò ń wò hàn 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 hàn. Ó ní lòún ṣe bí níbi tá a ti ń jó nínú club yẹn pé ó kàn bí mo ní, "When last did you make love?" Ọ̀rẹ́ mi ló wá dáhùn pé like 8 years. Ó ní, "Are you serious? Let's go outside, let's go and talk." Wọ́n pé atọkùnrin àtobìnrin wa, nobody to worth dying for.
Ẹ ṣé ìyá mi, ẹ ṣé gan.
So ọkùnrin, they should learn to appreciate their women and do the right.
Ẹ ṣé gan. Mo kàn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé mo ti sọ, ẹni egún bá lé kó máa rọ́jú, bó ṣe ń rárá ayé ló ń rárá ọ̀run. Bẹ́yìn obìnrin ṣe, bẹ́yìn ọkùnrin ṣe ń rí fùrọ̀ tẹ́ ẹ̀ ń rí ọmú tó kọ yín dìde, bẹ́ẹ̀ náà lòbò obìnrin a máa dìde tá a máa wet. Tó bá rí ọkùnrin tó jẹ́ pé gbogbo ọwọ́ ọkùnrin ṣe ló máa ń ṣe kó rí harahara, tó jàjà rí ọwọ́ ọkùnrin tó soft, tó dàbí tó fọwọ́ kan tó soft, tó dàbí ọwọ́ obìnrin, òbò ẹ̀ á le lábẹ́, wàá wet. Tó bá rọ́kùnrin tó smell nice, tí ọkọ ẹ̀ ò dẹ̀ sí nítòsí, ọdún kan, ọdún kejì, ọdún kẹta, tọkùnrin yìí dẹ̀kẹ̀rẹ̀ ò lè do without ọkùnrin, ẹ máa ríra ṣáà ní nǹkan kan pa yín pọ̀, ẹ nímọ̀ gbàtẹ́ máa dóra yín. That is the truth. Self respect la ní, dignity la ní, la fi ń caution ara wa pé ah, kí náà ti ká ti gbọ́. Ẹ má fi wí pé bóyá èèyàn kan jẹ́ áńgẹ́lì ju áńgẹ́lì lọ. Gbogbo wa, gbogbo wa, gbogbo wa lọ́lọ́run fi sí lára bí wọ́n ṣe ń rìn àti sókó àtòbò. Hello, máa block ẹ ní lágbára Ọlọ́run. Owó ọkẹ àbí abótú ti pè mí padà ni. Ọlọ́run ní jẹ́ ó pè mí mọ́. Ṣẹlẹ̀ burú ni ẹ̀ kí ń gbọ́ràn. Gbogbo wa lọ́lọ́run fi sí lára láti react. So ẹ má ìwọ tọkùnrin tó ti lọ for years, tó dẹ̀ mọ̀ lọ́kàn ara ẹ pé bó ṣe lọ yìí o, òun dóbò pàṣẹpàṣẹ, tó dẹ̀ rí bọ́kùn obìnrin ṣe ń ṣe ní ibi tó wà, báwo ló ṣe máa feel wípé o máa fobìnrin lẹ? Kò ṣe gbogbo obìnrin ló ṣe bẹ́ẹ̀. Obìnrin tó bá ṣe, ẹ má castigate ẹ, ẹ má try láti sọ wípé bóyá ẹ fẹ́ wò pé oníranù ni, aṣẹ́wó ni. Ọdún 4 àwọn nymphomanians tí wọn ò lè ṣe kọ́ má dóko lójúmọ́ ńkọ́. Ẹ mọ bí Ọlọ́run ṣe ṣẹ̀dá ara bí ó yàtọ̀ sí bí Ọlọ́run ṣe ṣẹ̀dá ara ẹlòmíì. Ẹlòmíì lè mára dúró, ẹlòmíì ò lè mára dúró. Kò mí pé ẹni tí ò lè mára dúró oníranù ni. Bọ́lọ́run ṣe ṣẹ̀dá ènìyàn. Ìwọ ọkùnrin tó lọ, tó bá ti dé, má wulẹ̀ wádìí ẹni tó dóyàwó ẹ̀. Tó bá ti róbù ẹ̀ tó wà ń bẹ ní kó lọ fọ́ kó o padà do. Àfi tó bá jẹ́ pé mítà tó fi síbẹ̀ ó ti overread, pé mítà tó fi sí ó ti overread. And tẹ́ ẹ bá ní conscience, tẹ́ ẹ níbẹ̀rù Ọlọ́run, nǹkan tẹ́ ẹ mọ̀ wípé ìyàwó yín ò mọ̀ pé ẹ̀ ń dóbò míì, wá ìtẹ́sí máa fi mú fílẹ̀. Ta ló dóyàwó mi látijọ́ tí mi ò ti sílé? Ta ló do? Ìwọ ṣe mú ìyàwó ẹ̀ tẹ̀lé ẹ lọ sí abroad, kó mú lọ síbẹ̀ tó bá fẹ́ kàn do. Èèyàn wà nígun obìnrin, ó wà nígun igun mú obìnrin gan, ó ń jáde, ó ń rí àwọn èèyàn kan tó dúró déédéé, ìdọ̀ ẹ̀ sì ń sẹmi, ìdọ̀ ẹ̀ sì ń sọ ẹ̀mí. Ká má wá sọ pé kò sí níbi, ò sí nítòsí, àwa máa fẹ́ kó kú ni. Ìkà nìyí, ṣé kó kú ni? Àwíkà àwọn kan ní mọ́ra mọ́ra mọ́ra. Ṣé mọ́ra yẹn rẹ̀ mọ́ra yẹn kò mú ọkùnrin? Ṣé mọ́ra yẹn ò mú ọkùnrin? Àbí moral instruction, definition moral instruction, ó yọ tọkùnrin sílẹ̀? Ṣó ó differentiate sex pé ọkùnrin yàtọ̀ sóbìnrin? Ṣó differentiate male and female? Definition moral instruction. Fún ẹ̀yin tẹ́ bá máa sọ̀rọ̀, èmi ò ní pé kóbìnrin ṣe. Obìnrin tó bá dẹ̀ ṣe tí ò bá sílé, ẹ má kò ń ṣe pé bóyá ó dẹ́ṣẹ̀. Bá ṣe lè mú nǹkan lára dúró jura wa lọ. Àní ẹ̀yin obìnrin gan tẹ́ máa wà stupid débi pé ọkùnrin máa sọ wípé ẹ ó yá, jẹ́wọ́ fún mi, ìgbà tára mi ò le, mo ti wá ṣe kinní kan. You must be very stupid. Ó ti bà marriage yẹn jẹ́. Jẹ́ kó máa fílẹ̀, jẹ́ kó máa process ẹ̀ nínú, jẹ́ kọ́kùnrin máa process ẹ̀ nínú ọpọlọ ẹ̀ pé àbó ṣe àbí kò ṣe. Má fún ní clue, má jẹ́ ó ká nǹkan kan mọ́ ẹ lọ́wọ́. Jẹ́ kó máa rò ó nínú ọpọlọ ẹ̀ pé ṣó ṣe àbí kò ṣe. Ìjọ tó bá ti jẹ́ wà lè fọ́kọ, ìjọ náà ní marriage yẹn ti dàrú. Bọ́kùnrin ò jẹ́ ó lọ gan, ara ẹ̀ gan ò ní lélẹ̀ nínú marriage yẹn. Ìwọ́gun ẹ̀mí ẹ̀ ò ní balẹ̀. Bọ̀ wípé bóyá ẹ má fi wípé bí òbò tútù ṣe ń wù yín, okó tútù ń wù obìnrin. Mi kàn kí n fẹ́ sọ̀rọ̀ sí side yẹn rí pé mo máa avoid ẹ̀. Àwọn obìnrin màmí máa ń bi mí lórí program mi, lórí page mi. Mo máa ń mọ̀mọ́ ṣe bẹ́ẹ̀ ni pé mi ò gbọ́. Mo mọ̀ pé òbò tútù máa ń wù obìnrin, mi kàn kí n fẹ́ sọ̀rọ̀ síbẹ̀ rárá ni. Mi fẹ́ sọ̀rọ̀ síbẹ̀ rárá. Mo kàn máa ń fẹ́ ṣàbòsí yẹn, mi fẹ́ sọ̀rọ̀ síbẹ̀. Wọ́n máa ń bí mi, mo máa ń wèvẹ̀, máa ń ṣe bẹ́ẹ̀ ni pé mi gbọ́ nǹkan tó ń sọ. Mo dẹ̀ mọ nǹkan tó ń sọ, but ẹ ti ń ṣe jù, ẹ ti ń ṣe jù. Kò sí, when it comes to ọkọ lọ lórí aya nínú ilé ni kàn respect yín. Ọkọ lọ lórí aya kò débi okólóbò. The fact pé ẹ jẹ́ ọkọ kò mí pé òbò ìyàwó yín máa seal tẹ́ ẹ bá sí nílé, tẹ́ ẹ dẹ̀ kí ẹ̀. Ẹ̀yin lọkọ nulẹ̀ ò seal òbò ìyàwó yín o. Ìwọ ni ìyàwó alárédè, kò sí ìlókù ọkọ. Tó o bá ti travel, tó ti fìyàwó ẹ̀ sílẹ̀, ìdágìrì, any ìdágìrì can happen. It's not compulsory, but tó bá tọ́lọ̀ bá ka ìyàwó ẹ̀ yẹ kún àwọn tí ìdágìrì máa ṣẹlẹ̀ sí, ó ṣẹlẹ̀ sí nìyẹn. Tí orí bá dẹ̀ kó yọ, tọ́lọ̀ ń kó yọ kún àwọn tí ìdágìrì ò ní ṣẹlẹ̀ sí, kò ní ṣẹlẹ̀ sí nìyẹn. Bò ẹ má wàá máa ṣe nǹkan tẹ́yìn náà ń ṣe, kẹ wá gbọ́ pé ìyàwó yín ṣe tẹ́ ẹ̀ sílé, kẹ wá fẹ́ máa bùgá pé ẹ ó ṣe kékeré náà, oníranù ni gbogbo àwọn èèyàn tó ń do, gbogbo àwọn èèyàn tí wọ́n ń do ńkọ́. Mo mọ̀ pé nǹkan tí mo sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò ní like ẹ̀, but it's the reality. Nígbà mi tọkùn tó ò bá sí ilé, tó travel, kó jẹ́ ọ̀rẹ́ tí tó jẹ́ ọ̀rẹ́ tí ìyàwó ẹ̀ tó ti jẹ́ ọ̀rẹ́ ẹ̀ gan, tó bá ṣọ́ra dóyàwó ẹ̀, torí tó bá lọ, ọ̀rẹ́ ẹ̀ yẹn níyàwó ẹ̀ máa máa rí ká lè máa fi feel ẹ pé ọkọ òun sì wà lára ọ̀rẹ́ ọkọ òun ni. Tó bá ṣọ́ra, wọ́n máa padà dóra wọn. O ò dẹ̀ ní ní obìnrin yẹn láti blame ara la pé. Anyway, ẹ jẹ́ ká padà sí show èní pé kí ni ìdojúkọ tí obìnrin àtọkùnrin ní nípa lílá kólábò. Mo ti ṣí fóònù lé, ẹ má bínú o, òótọ́ ọ̀rọ̀ ni mo sọ yẹn, mi ò máa bẹ́ẹ̀ bá gbà. Danabit, tí advert yìí bá ti tó bá ti play tán, ẹ pè wọlé.
Ilé iṣẹ́ tọ́gbà ìtọ́gbà ẹ̀yẹ tó mọ̀ tán ṣe ni. Ìtọ́jú ara wa lọ́wọ́ àwọn jọ́lákọ̀wọ́ o. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe facial treatment, massage therapy, nail treatment, pedicure, manicure, phlebotomy o, IV vitamin, skin radiant glow. Gbogbo ẹ̀ pátápátá níbẹ̀ nílé iṣẹ́ wọn.
Oh, I said, guy, I can't wait for 2 weeks. Ẹ dẹ̀ fẹ́ kóbìnrin wait for 10 years. Àbó ti wait ni.
Botox, Dimafila ń bẹ nílé iṣẹ́ wọn pátápátá kòrógodo. Wọ́n tún ṣe beauty training school, IV vitamin o, glow therapy, facial treatment, massage àti nail treatment, gbogbo ẹ̀ pátápátá náà ṣe nílé iṣẹ́ wọn. Bẹ́ẹ̀ bá wọ́n fẹ́ kàn sí wọn, níbo náà gbé sọ́lá o. Ó yá, tọmọdé tàgbà, tọkùnrin tóbìnrin o. Ó yẹ mọ́ lọ sílé iṣẹ́ ẹ̀ta.
Àkàndá Múrítàlá, sẹ́yìn lè máa ra dúró fọ́dún 5? Ṣé kò sí obìnrin tó dá pé? Ṣé Ọlọ́run fi ẹ́ńjìn kan obìnrin lè máa ra dúró, ṣó fi sí wọn lára ni?
Gbogbo yín bá tó yẹ lọ.
Dignity lobìnrin ní, kò sí ẹ́ńjìn kankan tó kò sí nǹkan tó jẹ́ pé obìnrin kan dá pé.
950195248 náà rẹ̀ lè pè wọ́n sí tàbí kẹ́ ẹ chat wọn lórí WhatsApp o. Ẹ bá mọ̀ pé wọ́n o. Ilé iṣẹ́ kan ṣoṣo tọ́gbà yìí tọ́gbà ẹ̀yẹ tó jojúlóge tó lè sọ wá dàrẹ́ wípé wọ́n ṣe beauty training nílé iṣẹ́ títí wọn gangan. IV vitamin glow therapy, facial treatment, massage therapy and nail treatment. Ó yẹ mọ́ ọ̀kan tí wọ́n kẹ́ mọ́ bò wọ́n.
248 lẹ́ẹ̀pẹ̀ wọ́n tó number 417 Old Kent Road, London South East. Ó yẹ mọ́ pé wọ́n sórí aago. Jọlákọ́mọ Aesthetic Academy lónìí bá ọmọ ọ̀pọ̀lọpọ̀ káàkiri gbogbo ayé. Wọ́n ní ẹ̀wọ̀n.
Hello.
Hello, Aunty Yinka.
Mo ń gbọ́ yín jàre, màmá mi.
Mo fẹ́ contribute sí nǹkan tí ẹ sọ ni mà.
Ok.
Ṣé rí èmi bí mo ṣe wà yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tí kan àtòkò àti Yinka, mo lè ṣe ọdún kan pé bóyá kí n má do oko tí mi ò bá rí ọkọ mi. Bọ̀ ṣe rí, àti ọjọ́ tí mo ti mọ adùn oko, tí mo ti mọ̀ pé obìnrin damira, mi ò lè ṣe láàárín ọ̀sẹ̀ kan bá mo dìídì sọ fọ́kọ mi ní pé ní level tí mo wà nísìnyìí, tọkọ mi bá lóun fẹ́ travel fún oṣù 6 péré, mi ò lè guarantee pé mo máa mára dúró oṣù 6 yẹn. Because tí kò bá wù mí gan, ìdán mi fúnra rẹ̀ á máa dìde, á máa ṣe mí ní pé mo gbọ́dọ̀ ṣe ni. Ní àtìgbà tí mo ti mọ̀ wípé obìnrin dàmíra. So mo kàn ní kí n contribute ẹ̀ síbẹ̀ pé kò ń ṣe gbogbo obìnrin ló lè mára dúró ọdún 2, ọdún 3, ọdún 4. So ká má máa condemn àwọn obìnrin tó bá wá ṣe mistake yẹn.
Ẹ ṣé jàre. Kò tí ẹ ń ṣe mistake. Kò sí obìnrin kankan tọ́lọ́run dá pé kó má kí ara ẹ̀ má le, especially tó bá ní idán. Nígbà míì idán máa ń mí báyìí, ó máa máa mí báyìí, tó máa máa gbórí sókè báyìí, á máa mí lábẹ́ ẹ̀ wá wá lọ́kùnrin travel 4 years. Dignity la ní, self respect la ní. Ọlọ́run ò fi engine, kò fi engine kan sí inú ara obìnrin pé tó bá rí okó gidi kó má kó bo ẹ̀ má le. Kò sí nǹkan tó jẹ́ pé obìnrin kan dá pé, kò sí nǹkan tó jẹ́ pé obìnrin kan dá pé. Obìnrin tí ò bá máa dùn okó, ó lè lọ 10 years. Ẹgbọ́n, obìnrin tó bá máa dùn okó tó ti ń damira, kò sí nǹkan tó jẹ́ obìnrin kan dá pé. Self respect la ní, self restraint, dignity, integrity la ní. Kò sí nǹkan kan tó jẹ́ pé obìnrin kan dá pé. Àwọn obìnrin míì àdé sọ fún yín pé damn integrity, damn self respect. Wọ́n sọ fún yín pé àwọn máa ṣayé àwọn. So tó èyí tó bá dààmú ẹ̀, má sọ wípé bóyá wọn ò dá pé. Kò sí nǹkan tó ń jẹ́ pé obìnrin kan dá pé. Ṣé kò sí obìnrin kan tó dá pé tó lè dúró dúró fún kí ni? Ṣé wọ́n lè dúró orú ẹ̀? Mi sọ pé kóbìnrin má dúró, mi dẹ̀ lóbìnrin ò lè dúró, but nǹkan tẹ́ ẹ̀ lè gbà, ẹ má máa fi lọ̀ wọ́n. Ìjọ ẹ́ńjìn kan ò sí lọ́ra yín. Ara yín, tẹ́ ẹ bá rí ọmú tó tóbi, tẹ́ ẹ rí fùrọ̀ ńlá, oko yín ó máa máa jà pátápátá. Ejò onú ṣòkòtò ó máa máa gbórí jáde ni. Àwọn ò léjò lábẹ́, ìdọ̀la ní lábẹ́, adẹ̀ lómi, a ní mucosa lábẹ́ tó máa ń ṣẹ omi nínú òbò obìnrin. Tóbìnrin bá rí okó tó tóbi, bẹ́yìn ṣe ń rí ọmú àti fùrọ̀ tí okó yín dìde, tóbìnrin bá rí okó tó shoot out, tó dúró déédéé, tí ọkùnrin tó dẹ̀ gbé okó yẹn tó dúró, tó rí muscle apá yẹn, tó mọ̀ pé tó bá á ti máa forí rò pé tó bá balance lórí òun lórí bẹ́ẹ̀dì àbí tó bá balance lórí okó ẹ̀, omi á máa ṣàn lábídá nínú òbò obìnrin, òbò obìnrin á máa gbé fúkẹ́fúkẹ́. So kò sóbìnrin kankan tó dá pé, kò sí engine kankan tó ń control àti má lè jẹ́ kí òbò obìnrin kó lè nínú òbò obìnrin. Kò sí. Self respect la ní, dignity la ní, integrity la ní. Tó ti yé yín? Òun ló fi máa dàbẹ́ nígbà ẹni obìnrin míì ajá. Kò sóbìnrin tó wù kó jájá, kò wọn ò lè mára dúró ni. Kò sí obìnrin tó wù kó jẹ́ ajá, wọn ò lè mú ara dúró ni. So my own is just, ẹ má fi wípé when it comes to ọ̀rọ̀ dídó òbò, dídó okó, ẹ má rò bí pé olórí ẹbí àbí ọkọ lólórí aya. Ó dé ibẹ̀ yẹn, kò débẹ̀ o, kò débẹ̀ o. Ó débẹ̀ lérí wípé tó bá ń ṣe ẹ̀tọ́ ẹ nínú ilé àsọkùnrin, tó bá wá nẹsẹ̀ síta, obìnrin ò lè ti torí pé ó nẹsẹ̀ síta kó náà lẹsẹ̀ síta, provided tó bá ti fokó jẹ́ níyà, tó ń do lójú lóòrèkóòrè, tí ò wí pé bóyá o abandon, o lọ́ńdọ̀ ẹlòmíì. Ṣó ti yé yín? But ipe o fi obìnrin sílẹ̀ for years, ó wá ní ṣé kò wọ́n dá pé kó lè mára dúró ni. Ọkọ ló lórí aya ò débẹ̀, kò débẹ̀ yẹn. Bó ṣe ń rárá ayé ló ń rárá ọ̀run. Ọkọ ló lórí aya ò débẹ̀. Danabit, ẹ lè pè wọlé. Ọkọ ló lórí aya kò débẹ̀. Ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ tàn yín. Tó ṣo wá rí ìwọ ọkùnrin tó o bá ti wá bá rẹ nírú situation yẹn, tó o lọ, tó dé, tó wá káyàwó ẹ̀ pé kinní kan, ìsọnù ẹ̀kú ni á mú mọ́ra ni, torí wọ́n ló fà á. Ìsọnù ẹ̀kú ni á mú mọ́ra ni. Tó o bá ti ka mú báyìí, bóyá o kọ̀ rí pé ó rìnrìn kan àbò kọ̀ rí pé ó fi pé kinní kan tó fọ́nì sí ẹ, ìsọnù ẹ̀kú ni. Tó o bá ti fẹ́ react, máa rántí pé ìwọ náà ń dóbò míì níbi tó wà, ó dẹ̀ ti lọ fọ́dún 4. Máa rántí pé ibi tó wà, ẹlòmíì ló ń service ẹ, ó dẹ̀ ti lọ for years. Má joyè ẹni tó wà selfish, má joyè ẹni tó mọ tara ẹ̀ nìkan. Dánábì tí mo lẹ́wà.
Ẹ ṣe àdúpẹ́ máa. Mo ti gbọ́ gbogbo advice tí àwọn èèyàn sọ. Fún àǹtí tó sọ pé bóyá mi ò dára mi lójú yẹn, kò ṣe pé mi ò dára mi lójú o. Ẹni tí mo fẹ́ kò ṣe pé ó lówó o, kò ní nǹkan kan, kò ní anything. Tipátipá ni màá fi rí 1,000, 2,000 gbà lọ́wọ́ oúnjẹ, all because of pé iṣẹ́ tèmi ṣe, mo ń rí owó torí fashion designer ni mí.
Dánábì tí mo lẹ́wà.
But ẹ̀rù nǹkan tó ń bà mí ni pé kó má lọ ṣe oògùn fún mi àbí kó má lọ wo pé
Àbó ti Ó lọ oògùn wo? Ẹ jẹ́ kí n play nǹkan tóbìnrin tí obìnrin ṣe fún ọkọ ẹ̀, àmì tí ọkọ ṣe fún obìnrin yìí. Ń bọ̀. Ó bá ti ka, ó ka nìyẹn. Ìsọnù ẹ̀kú ni wàá mú mọ́ra ni, wàá ti wò pé wọ́n ló fà á. Níta bá filẹ̀ léwúrẹ́ ń gbé.
Sister Yinka, ẹ káàárọ̀. Mo send message kan sí yín, ẹ tí ẹ reply mi mà. Congratulations on your graduation, ma. May the Lord continue to be with you. Ẹ jọ̀ọ́ máa, mo ṣe gbọ́ program yìí tán ni, mo ti mọ̀ bí akọ́kadì mi tán ni or something like that. Issue pé ọkọ mi travel yìí náà ni mo fẹ́ bá yín sọ láti jọjọ́ ẹ̀. Ọkọ mi ti travel sí over 5 years. Let me say Before kó tó wálé, ó ti lò 4 years.
5 years, ọwá ní kó má dóko.
So ó mean pé mo ní date. Mi ò tiẹ̀ mọ̀ bó ṣe ká mi. Gbogbo conversation tèmi àti ọmọkùnrin yẹn bá ń sọ, because I do voice call.
Stupidity nìyẹn.
Kì í ṣe bí mo sọ pé à bó ṣe ń dó mi ó ń dùn mọ́ mi. I didn't say so. I just said that pé bó ṣe ń bá bó ṣe ń pé ṣé ẹ̀yin pé mi ò wà confident pé bó ṣe ń bá yàwó ní pé tó bá pẹ́ yìí náà ni ọkùnrin yẹn sọ pé à nínú message yẹn pé lẹ́yìn ọkọ mi, òun lòún enter mi jù. Ẹni yìí, after 3 years tọkọ mi travel, lẹ́ni tó bá mi ní nǹkan kan papọ̀. I waited for good 3 years. Mo fi Ọlọ́run ṣẹ̀rí. Nínú 3 years yẹn náà, December lẹ́ni yẹn ṣe orúkọ my 2001, and I stop it 2002 ní March because conscience ń jẹ́ mi. So mi ò mọ bí ọkọ mi ṣe ṣe fóònù mi, bóyá ó dà pé ìyàwó máa yẹn náà. I don't know how the thing now. Ọkọ mi wá wálé ní last year August. Meanwhile, ó dẹ̀ ti ń fẹ́ lómi ní Nàìjíríà ni, kò ṣe pé òun ló ti fẹ́ lómi, ọmọ sẹlẹ́nẹ́ nìyẹn ní Nàìjíríà ń bí báyìí. Ó wá di pé mi ò kò fẹ́ rí mi mọ́ bọ́. Ọmọ mẹ́rin ni mo dẹ̀ ti bí fún un, bọ́ ó ń take care of àwọn ọmọ èmi yìí ni kò fẹ́ rí mọ́. Nísìnyí bá ó tún ti wálé báyìí, ó wà ní wọn àtọmọbìnrin yẹn ló jọ wà lótẹ́ẹ̀l. Ó fi èmi sílẹ̀ ń bí báyìí. Mi mọ orúkọ tí mo lè ṣe. Mi ò mọ̀. I'm so depressed. Ah, Aunty Yinka, I don't know. Ẹ bá mi sọ fáwọn èèyàn kí ni irú nǹkan báyìí mo lè ṣe. Mo ti bẹ̀, gbogbo èèyàn ti bá mi bẹ̀, mo ti forúkọ Ọlọ́run bẹ̀, mo ti ṣe gbogbo ẹ̀. Ńlá òun ò rí mi, òun ò fẹ́ rí mi mọ́.
Ṣé ń gbọ́? Ìwọ dẹ̀ wà pẹ̀lú obìnrin míì níbi tó wà for 5 years, ó dẹ̀ tún wá sẹ́kọ̀ọ́, tún dé sọ́dọ̀ obìnrin míì. Obìnrin tó wá fílẹ̀ for 5 years, ó ti bímọ mẹ́rin fún ẹ, ó wá ní pẹ́pẹ́sẹ́ kan rí pé ó ká nǹkan kan, ó wá ká nǹkan kan lórí fóònù ẹ̀ lẹ́yìn 5 years, ó wá lóò ṣe mọ́. Ṣé ó right? A mọ̀ pé obìnrin yẹn stupid, kò yẹ kó gbogbo arú nǹkan báyẹn kò yẹ kó rí lórí fóònù ẹ̀. A mọ̀ pé ó stupid, ó silly. A mọ̀ pé nǹkan tí ọkùnrin ò bá rí kò kí ń really bother, but ńgbà míì a mọ̀ wípé kò yẹ kẹ́ ẹ rí, but tó ẹ bá tasẹ̀ gẹ̀rẹ̀ mọ́, ẹ máa ronú wípé ẹ́ńjìn tó wà nínú ara yín ló wà lára obìnrin náà. Ẹ máa ronú bẹ́ẹ̀.
Ẹ máa ronú pé bó ṣe ń ṣe yín tẹ́ ẹ bá rí fùrọ̀ ńlá, bó ṣe ń ṣe yín tẹ́ ẹ bá rọ́mú ńlá, bẹ́ẹ̀ náà ló ṣe ń ṣe àwọn obìnrin kan tó bá rí ọkùnrin tó fine, tó dẹ̀ lóko gidi lábẹ́. Ṣé ibi ìbàlẹ̀ wà ṣé àwọn ọkùnrin míì tó máa dìídì mọ̀ páwọn lóko, tí wọn ò ní pack okó wọn dáadáa, tẹ máa rí ẹpọ̀n wọn tó máa yí sẹ́gbẹ̀ẹ́ kan, tẹ máa rókó wọn, tẹ máa mọ̀ pé okó tó wà lábẹ́ eléyìí ó gidi. Òbò yín ò ní sẹ́mi. Mo ń gbọ́.
Hello.
Mo ń gbọ́ yín.
Yes ma, mo ní obìnrin yẹn, ṣàkóso ẹ̀ nǹkan kan wà lára àwọn ọkùnrin tẹ́ pé ọkùnrin náà fẹ́ ẹni obìnrin tó bá fún wọn ní nǹkan tó yẹ pé àwọn náà máa fi tó máa fi jowú ṣá. Obìnrin yẹn gbúdọ̀ lọ mọ́kàn kúrò lára ọkùnrin yẹn because he's not a good person. Báwo ló ṣe máa lọ for several years tẹ́ wọ́n bá rí nǹkan lórí fún òun afárígá? Ìwé obìnrin wọ́n jára mọ́ṣẹ́ fún wọn, kóbìnrin yẹn jára mọ́ṣẹ́, kó let go, kó gbé kúrò lọ́kàn, kó yé bẹ ọkùnrin yẹn, kó nídìí ẹ̀.
Yeah, èmi náà ti sọ fún pé kó má bẹ́ẹ̀. It's not nice. 5 years.
Kí ló gbọ́kànlé tí ò sí ẹ̀bẹ̀ ń mọ́? Kí ló gbọ́kànlé tí ò bẹ̀ ń mọ́? Lọ́wọ́ ọkùnrin mi kò tó ṣayé ẹ bẹ́ẹ̀ gbọ́kàn kúrò lórí yẹn. Bóyá obìnrin yẹn dẹ̀ fẹ́ torí kókò yẹn, ọkùnrin yẹn wà l'abroad. Lọ́wọ́ ṣẹ́ṣe kọjá abọ́ṣẹ́ kọ wọ́n tó bá ń gbọ́ mi, obìnrin lọ́wọ́ ṣẹ́ṣe kọjá abọ́ṣẹ́, ọkùnrin yẹn kọ́kọ́ ló wà láyé. Ní ìtọ́jú ọmọ ẹ, Ọlọ́run á dẹ̀ bá ẹ tọ́jú ẹ, òtítù yẹn lọ́mọ.
Ẹ ṣe. 5 good years tó fi sílẹ̀. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ ṣírò ara wa wò. Ìwọ tó ń pè mí, jẹ́ n sáré ṣáì sí blocking pẹ̀lú pípè tó ń pè mí ní fídíò yẹn, jẹ́ n sáré ṣáì sí blocking lẹ́sẹ̀kẹsẹ̀. Ọpẹ́ o. 5 good years ló fi lọ. Anyway, nǹkan tá à ń sọ, ẹ̀yin obìnrin, kí ni challenges yín láti má máa lá òbò? Hello.
Ẹ káàsán mà.
Ẹ káàsán.
Ẹ káàsán mà.
Ẹ káàsán.
Abẹ́já ṣètò ní ma ọ.
À ń gbọ́ o.
Àhà, ẹ jọ ẹ tá bá tẹ̀sán pé àwọn tó ti marry tẹ́lẹ̀, tọkọ wọn bá fi wọ́n sílẹ̀ tán bá lọ, àwọn ẹ̀ sì lọ́rọ̀ sọ nígbà mi ṣe rí ni o. Bọ̀ àwọn tó jẹ́ pé wọ́n ní àfẹ́sọ́nà tẹ́ni ẹ máa fi wọ́n sílẹ̀ for 5 years tó dẹ̀ máa lọ, kí la lè sọ sórí àwọn obìnrin bẹ́ẹ̀? Torí mo ẹ̀yẹ kan wà lọ́wọ́ mi sì tẹ́ pé boyfriend ẹ̀ ti sílẹ̀ for the 5 years, ó dẹ̀ sọ pé ó sì dúró de.
Orí ẹ̀ burú ni.
Pé ó máa wá
Mo tiẹ̀ ní case kan lọ, orí ẹ̀ burú ni. Ẹ jẹ́ kó máa dúró.
Àfẹ́sọ́nà.
Ẹ jẹ́ kó máa dúró.
Pé àwọn ya mo ní pé kó jára ẹ̀ for the 4 years títí tó ti lọ ló ń bọ̀ wá bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ kan dì sí fara. Mo sọ fún mo níṣẹ́ ló dì sí fara ẹ̀ pé torí ó ṣàfẹ́ fẹ́ aláìlóyìnbó, fẹ́ aláìlóyìnbó, nǹkan tó fi dì sí fara ẹ̀ nìyẹn. Mo kú sọ bẹ́ẹ̀ fún un.
Ẹ jẹ́ kó dúró, ẹ jẹ́ kó dúró. Kò mí ní ó wà faithful ni. Ẹ jẹ́ ó dúró. Nǹkan tí ò yé yín ni pé ọkùnrin tó bá kúrò láti Nàìjíríà lọ sí abroad, tí kò ṣe pé ó gbéwèé wọlé, ìrìn àjò ẹ lè ti bẹ̀ change. Ìrìn àjò ẹ lè ti bẹ̀ change. Wọ́n tó filẹ̀, kò dẹ́ ṣe pé ó disappoint ẹ, ó lè má wàá fẹ́ mọ́ torí kò gbéwèé lọ. Ó lè jóbìnrin ló máa bá gbàwé, kò dẹ̀ fẹ́ fẹ́yàwó méjì. Ẹ ló jàre, mò ń gbádùn yín.
Ẹ̀lọ́ àti ìka.
Yà, mò ń gbádùn yín.
Ẹ̀lọ́ àti ìka.
Èwo lẹ̀ ló ẹ̀ ló bẹ́ ṣe ló ẹ̀ ló ẹ̀ ló lẹ́ẹ̀kan, mò ń gbọ́ yín.
Ṣe rí ọkùnrin yẹn? Ó mọ̀ pé ìyàwó máa ṣerú kan bẹ́ẹ̀ yẹn bọ̀, nítorí pé ó gbọ́ àwọn voice note yẹn ló fi àbádọ́ ìyàwó yẹn permanent, àbádọ́ yẹn bẹ́ẹ̀ yẹn sọ, because àwọn àkọ́tẹ́ yẹn sọ ni pé ara stupidity àwọn obìnrin míì nígbà míì ó máa ń kó bá wọn, ó ti yẹ yín sìn.
Bẹ́ẹ̀ni.
So ọkùnrin yẹn mọ̀ pé obìnrin yẹn ṣerú kan bẹ́ẹ̀ Nàìjíríà, kò lè sílẹ̀ bẹ́ẹ̀, kó má ṣerú kan bẹ́ẹ̀, kò possible. Òun náà mọ̀ ìfẹ́ èèyàn lẹ́ra ni wọ́n, ó ti yẹ sí bọ̀, nítorí pé obìnrin yẹn ó wà careless, ó ti yẹ sí, ó gọra ẹ̀ lórí voice message yẹn lẹ́kọ̀ọ́ yẹn, àbádọ́ yẹn permanent, ó ti yẹ sí. Ogun tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ ṣé jàre. Nígbà míì ọkùnrin máa ń mọ̀ tó bá padà délé oko, wọn ò kí ń lé síyàwó wọn mọ́.
Ọkọ náà ń ṣe nǹkan bẹ́ẹ̀ Nàìjíríà, ó mọ̀ ọkọ náà ń ṣe ibi tó wà bọ̀ tó mọ̀ kí ìyàwó náà ń ṣe bọ̀, ìyàwó gọra ẹ̀, message yẹn ló fi gọra ẹ̀.